Ọpọ́n náà sún kan àwọn olùgbé ìjọba ìbílẹ̀ Ifọ̀ láti kí adíje dupò gómìnà lábẹ́ ẹgbẹ́ àsíá òṣèlú African Democratic Congress (ADC) ní ìpínlẹ̀ Ògùn, Barrister Bíyì Ọtẹgbẹ̀yẹ káàbọ̀ sí ìjọba ìbílẹ̀ náà. Adíje dupò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú ADC ọ̀hún, nígbà tí ó ń bá àwọn olùgbé Sùnrẹ́, Ọlọ́runṣògo, Ìfẹsowápọ̀, Kókà, Ìbògùn, Ìlẹ́pà, Ifọ̀ èyí tí wọ́n wà ní ìjọba ìbílẹ̀ Ifọ̀ ṣèlérí láti rí wípé ìṣèjọba délé-dóko, ó sì pèsè iṣẹ́ àti ìdàgbàsókè ohun àkànṣe fún àwọn olùgbé ìjọba ìbílẹ̀ náà tí wọ́n bá dìbò fún òun wọlé gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ògùn ní ọjọ́ 11 oṣù kẹta ọdún 2023. Ikọ̀ ìpolongo ìdìbò ADC tún ṣe àbẹ̀wò sí àwọn ọba aláyé ní ìjọba ìbílẹ̀ Ifọ̀ láti gba ire ìbùkún. Díẹ̀ lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party tí ó wà ní ìjọba ìbílẹ̀ Ifọ̀ ni ó ti digbá-dagbọ̀n tí wọ́n sì ti wà nínú ẹgbẹ́ ADC báyìí, tí wọ́n sì jẹ́jẹ̀ẹ́ àtìlẹ́yìn wọn báyìí láti dìbò rẹpẹtẹ fún adíje dupò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú ADC ọ̀hún nínú ìbò gómìnà tó ń bọ̀. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA.
Tí mo bá ṣe ADC o, tí mo bá ṣe ADC o, àsìkò tó